Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi. Ó gàgà pọ̀ o, a kú ìsinmi òní o. A ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé o. Àmín àṣẹ. Wọ́n ní bàbá wa Kábíyèsí Ọ̀jájá II, òun àti àwọn ìbẹta àti ìyàwó tọ́lọ́run fi ta lọ́rẹ, Queen Naomi àti Tadéníkàwò, ó ga pọ̀ o. Ẹni tọ́lọ́run bá ti dá ńkọ́ kò ṣe é farawé o, kò ṣe é farawé. Bẹ́ẹ̀ ni, ta ló kọrin yẹn o? Ṣé bàbá Sunny ni? Àbí bàbá Adé, bàbá Ebenezer Obey? Ẹni tọ́lọ́run bá ti fi, tó bá ti dá kò ṣe é farawé. Wọ́n bá ṣe gbogbo everything tó wù wọ́n, tó ń sa gbogbo apá, ipá àti agbára wọn, òfo náà máa mú òfo ìjọ́kejì ọjà torí Ọlọ́run náà ń bá jà. Torí ẹ̀, tó bá jẹ́ pé èèyàn ni lásán ni Naomi, ah, àwọn ọ̀tá bá ti rí mú. Ṣùgbọ́n ẹni bá Naomi jà, ó ń bá Ọlọ́run jà, ó ń waste time ara rẹ̀. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn mi. Wọ́n ní èní Kábíyèsí o àti Naomi o àti àwọn mẹ́ta àti àwọn Prince Tadéníkàwò nínú ọlá ńlá wọn. Wọ́n lọ sí bàbá, wọ́n lọ sí ọ̀dọ̀ màmá wa Esther Ajayi, Reverend màmá wa Esther Ajayi lọ ṣe Thanksgiving. Yes, wọ́n nígbà tó ń lọ, wọ́n náà gbé màálù mẹ́ta. Àwọn tẹ́yìn ẹ̀ gbagbá dáadáa. Wọ́n gbé lọ fún wọn, wọ́n fi ṣe Thanksgiving torí àwọn mẹ́ta ni. Wọ́n dẹ̀ máa dash Ọlọ́run ní àwọn kèrémí tẹ́yìn ẹ̀ gbagbá tó jẹ́ màálù. Wọ́n fi lọ ta Ọlọ́run lọ́rẹ. Bẹ́ẹ̀ ni, báwọn kinní náà ṣe máa ń ṣe nìyẹn. Àwọn Catholic tó bá lọ fẹ́ lọ ṣe Thanksgiving báyìí, iṣu rè, wọ́n á gbé iṣu, wọ́n á gbé iṣu, wọ́n á gbé adìyẹ èyí tó apá wọn bá ká. Ẹlòmíì á gbé adìyẹ èyí tó apá wọn á ká. Ẹlòmíì á gbé, wọ́n á so ẹran, wọ́n á mú ẹran dání. Ìjọ́ kan torí èmi ò ń ṣe Catholic o. Gospeler ni wá o. Gospel church. A bá wọn lọ. Bá ṣe ń lọ báyìí, mo wá ní, "Kí ló fẹ́ fi ẹran ṣe?" Wọ́n ní ìdúpẹ́ ni. Ṣé wọ́n ṣe ń ṣe? Ó dẹ̀ wùn mí o. Ó wùn mí. Ó wùn mí. But the doctrine àwọn Catholic Church nìyẹn. Nǹkan kí nǹkan tó bá ní wàá fi lọ yan Ọlọ́run lógo. Wàá fi yan Ọlọ́run lógo. Bẹ́ẹ̀ ni, oúnjẹ lè pọ̀ nílé Ọlọ́run. So wọ́n máa fi dáná, wọ́n á fi ṣe àpèjẹ, gbogbo everybody inú wọn á dùn, wọ́n á jẹ, wọ́n á tún súre fún ìyá ọmọ àti ọmọ náà tó Ọlọ́run fi ta wọ́n lọ́rẹ. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn mi. Wọ́n ní kí ẹ wá wo bí ìyanu ṣe ṣẹlẹ̀ lénìí. Wọ́n dé church, wọ́n jó, wọ́n yọ̀, wọ́n celebrate ẹ̀. Wọ́n ní wọ́n dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bọ́lọ́run ṣe fi gbogbo ìrírí wọn tó fi ọjọ́ òní yìí àtàwọn ọmọ àti gbogbo ẹ̀ tó fi ta wọ́n lọ́rẹ àti oríire àti ogun tó ń là kọjá. Wọ́n ròyìn gbogbo ogun tí Naomi là kọjá. Wọ́n ló sọ eré bó ṣe mú testimony kìíní ló mú kejì ló mú kẹta ló mú kẹrin ló mú gbogbo ṣọ́ọ̀ṣì ń pariwo yà ha ha Ọlọ́run ló ṣe èyí, tẹ́lẹ̀gàn ti pòfo. Bẹ́ẹ̀ ni, wọ́n ní nígbà tí wọ́n lọ tán dé, wọ́n ní ṣe ni, ṣé ẹ mọ̀ pé kò sí ni, wọ́n ń gbọ́ àwọn information, àwọn tó máa ń pass, báwo ni wọ́n ṣe máa ń sọ, àwọn information carrier. Wọ́n náà ti, information ti dé, wọ́n ní wọ́n sọ wípé ẹ́, kò ṣe ní, wọ́n ti sọ wípé torí Naomi. Naomi tó lé àwọn kúrò láàfin, torí tí Naomi o, gbogbo wọn, wọ́n bá kábíyèsí abáyàn lọ sí ṣọ́ọ̀ṣì lọ yayọ̀ ọmọ.
Pé ńgbà tí Ashley bímọ tiẹ̀, ẹni mélòó ni kábíyèsí tẹ̀lé lọ sí ṣọ́ọ̀ṣì? Pé kò tẹ̀lé, pé àwọn orogún ẹ̀ nìkan ló tẹ̀lé Ashley lọ sí ṣọ́ọ̀ṣì lọ yayọ̀ ọmọ. Kábíyèsí ò tẹ̀lé wọn, pé wọ́n ní kí kábíyèsí ò tẹ̀lé wọn. Báwo ni kábíyèsí ṣe fẹ́ tẹ̀lé wọn? Bẹ́ẹ̀ ṣe rí kábíyèsí, òun gan òrìṣà fún rẹ̀. Ẹ ò, kábíyèsí òrìṣà ni. Kí gbogbo ó kàn jẹ́ pé tí irin bá kan irin, irin máa tẹ̀ fún ìkan ni. Ó máa tẹ̀ fún kan. So kábíyèsí ó mọ̀ pé àwọn people yìí wọ́n gbóná, but kò lè dé ibi tí kábíyèsí wà. Kò tí è lè dé ibi tí wọ́n kò sí bó ṣe lè ṣe. Ẹ̀yin mọ nǹkan tó ń sọ wípé wọ́n fi wẹ kábíyèsí nígbà tó fẹ́ fi jọba. Èèyàn kan jẹ ọba lásán ni. Ah! Ẹ̀mí mímọ́ ò ṣe o. Kábíyèsí ẹlẹ́bùrú ìkẹ́. So nípa ti tradition tí wọ́n ní, olúkálùkù pẹ̀lú nǹkan tó believe. So àwọn tó tún ń ṣe irú tí ẹ̀ pẹ̀lú tí wọn, pẹ̀lú nǹkan tó fi ń gbógun ti kábíyèsí. Ẹ̀hẹn, àwọn náà mọ̀ pé wọ́n mọ ibi tára wọn náà kù sí. Kábíyèsí ti mọ nǹkan tí mò ń lọ nìyẹn o. Because kábíyèsí wọ́n ní àṣé ká ara tí ń sọ sí kábíyèsí pé ọmọ tí Ashley gbé wá yìí, ọmọ tí Ashley gbé wá yìí, mi rò pé, ó lóun ò rò pé ọmọ yìí, because òun náà mọ irú àwọn tó ń fẹ́. Kábíyèsí tó lọ fẹ́ ìyàwó níyàwó. Ẹni tẹ́nìkan ti bá lé, tẹ́nìkan bá lé, tẹ́nìkan bá lé. Báwo ni òṣè wọ́n gan ṣe lè lérò pé bóyá obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ náà máa ń wádìí ẹ̀ wò. Tí Naomi wọn lè wádìí àwọn ọmọ Naomi wò. But pé kán láti lè jẹ́ kí gbogbo nǹkan kó wà fulfilled. Ó ní kábíyèsí lọ ṣe fún wọn kán lè mọ̀ pé gbogbo ẹ̀yin oníṣẹ́ ibi, but gbogbo àwọn oníṣẹ́ ibi tó ń pariwo pé Naomi wọ́n ṣe paternity fún bọ̀bọ́ yìí. That is Tádéníkáwò. Torí tí wọ́n kábíyèsí ṣe paternity fún Tádéníkáwò. Tí ó bá jẹ́ ó mọ̀ pé Naomi ò ṣe onírìnkùnrin. Naomi kábíyèsí, òun ló sọ ọ́ dobìnrin. Torí Naomi ọmọ kékeré ni nígbà tó fẹ́ kábíyèsí, ọmọ kékeré jòjòló, kò tí ì mọ ọkùnrin. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, kò tí ì lè mọ ọkùnrin torí ẹni tó mú Ark of God dání kò lè ṣe bàjẹ́, torí ẹ̀ lọ́lọ́run ṣe ń mí sí. Ah, wọ́n ní a lè pa máa pòfọ́ nínú ẹ̀ṣẹ̀ ká sọ wípé kí oore ọ̀fẹ́ Ọlọ́run máa pọ̀ sí, pé ká má rí. Bíbélì náà ló sọ fún wa. Naomi ó mú iṣẹ́ Olúwa dání. Ó mú gbòǹgbò, ó mú Ark of God, ó ń tẹ̀lé káàkiri. Báwo ló ṣe fẹ́ ṣẹ̀? Ó lè ṣẹ̀, kò sí ẹni tí ò ní dẹ́ṣẹ̀ o. Ṣùgbọ́n ó ní irú ẹ̀ṣẹ̀ náà tí èèyàn máa dá tó ń ṣiṣẹ́ Olúwa lemọ́lemọ́, wà ló fẹ́ dáṣẹ̀. Tó bá fẹ́ kí Ọlọ́run máa gbàdúrà ẹ̀, ó ní dẹ́ṣẹ̀ náà. Tó bá fẹ́ kó máa rí Ọlọ́run, kó máa bá sọ̀rọ̀ lójoojúmọ́, kó dẹ̀ máa dá ẹ lóhùn, wà á rí Ọlọ́run in action. Naomi, gbogbo ìtẹ́ ẹ̀ sọ mí pé ẹ̀yin ò mọ bí ẹ ṣe fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n ṣe tán ní Naomi ṣoògùn ṣoògùn. Naomi ò lè ṣe ṣoògùn, ẹ wá believe ògùn ju Ọlọ́run lọ. Ọlọ́run tó dá gbogbo ẹ̀, tó dá ògùn, tó dá gbogbo ẹ̀, tó dá everything, gbogbo everybody tó dá, tó wá mí ẹ̀mí ìyè sí gbogbo wa lára. Ẹ wá ní ẹ ní bẹ̀rù ẹ̀. Pé tí èṣù yẹn lẹ fẹ́ ṣe, no problem. Ohunkóhun tó Olúwa bá ń tẹ̀lé, òun ni tó ń fún ní agbára tó dẹ̀ ń bẹ, tó ń pè, tó dẹ̀ ń dá lóhùn. Ṣùgbọ́n tèmi ni pé Bíbélì sọ wípé tẹ bá ti nígbàgbọ́ bí hóró mustard, pé ẹ ní kókè ṣídi, òun yóò sì ṣídi fún yín. À, kí ni? Tẹ bá ti gbọ́ Ọlọ́run gbọ́, kò sí nǹkan kan, kò sí nǹkan kan tó ń bọ̀ lókè tó máa wá bá nǹkan jẹ́ nísàlẹ̀. Ká má rí, Bíbélì sọ pé ká má, kó tí ẹ lè ṣẹlẹ̀ ni. If you believe in him, he will answer you. If you do for God, God go do am for you. Hallelujah. Tó bá ṣe tọ́ Ọlọ́run, Ọlọ́run á ṣe fún ẹ. Ṣùgbọ́n tó bá ṣe ti èṣù, èṣù á ṣe ti ẹ̀ náà fún ẹ. That's vice versa ni. So wọ́n ní wọ́n ti sọ pé ìgbà tó jẹ́ tí wọ́n, kábíyèsí ò tẹ̀lé wọn lọ ṣọ́ọ̀ṣì. Ẹ wá di ti Naomi. Àá, gbogbo nǹkan pátápátá ni kábíyèsí ti ṣe nípa ti ọmọ. Ó believe Naomi. Ó ṣe paternity, kò ṣe paternity, ó ṣe gbogbo tradition.
Ọmọ oníwà tútù bí àdàbà. Kò síbi tí kábíyèsí ti sí tí ò ní lọ. Nǹkan tó Ọlọ́run fẹ́ nìyẹn. Ah! Ọlọ́run máa, kábíyèsí máa ní, ó máa ní oore ọ̀fẹ́ ńlá gan lórí Naomi. Wọ́n ní ẹni tó rí ojú rere, wọ́n ní ẹni tó ní rí ìyàwó rere fẹ́, ó rí ojú rere Ọlọ́run, kábíyèsí. Láàárín àwọn ọkùnrin, kábíyèsí, ó rójú rere Ọlọ́run. Lórí ìyàwó èèyàn Naomi. Ibi tí kábíyèsí bá tì sí ló lọ. Ó níwà tútù bí àdàbà. Ó respect kábíyèsí bí Ọlọ́run ẹ̀. Ọlọ́run ẹ̀, Ọlọ́run kejì ẹ̀ ni. Ah! Ó nífẹ̀ẹ́ kábíyèsí torí ó gbọ́ Ọlọ́run gbọ́ ní òkúnkúndùn. Torí ẹ̀ lọ́lọ́run ṣe fún ní irú kábíyèsí yẹn tó máa tọ́jú ẹ̀. Torí kò yẹ kó ọmọ yẹn jìyà. Ìyà ò tọ́ sí Naomi, kò lè jẹ ìyà. Bó ṣe ń fẹ́ bàjẹ́ kọ̀. Àáà, ìyà ò lè jẹ́. Sátánì kan ń gbógun ni. Ó kàn ń gbógun ni. Bíbélì sọ pé ká tújú ká, òun ti ṣẹ́gun ayé. Sátánì gangan tó Ọlọ́run lé kúrò látòdì ọ̀run tó lé wá sílẹ̀. Torí Sátánì lọ́lọ́run ṣe pa àṣẹ yìí. Ó ní ẹ tújú ká. Ó ní wọ́n ó gbógun o. Wọ́n ó sáré lẹ́ẹ̀kan, wọ́n á dẹ̀ ṣubú ní ọ̀nà méje. Lẹ́ẹ̀mejì, wọ́n dẹ̀ máa, wọ́n ṣubú dànù ni. Wo ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọmọ yẹn ti lọ ṣe, wọ́n ti gbé àwọn ọmọ yẹn wọ ṣọ́ọ̀ṣì léni. Lọ́dọ̀ Pastor àbí Reverend Ajayi, Reverend Esther Ajayi. Wọ́n lọ ṣe ìdúpẹ́. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ìyẹn fi hàn pé àwọn ọmọ kábíyèsí náà, ó tún jẹ́rìí, ó tún dojú ti àwọn Ọlọ́run, Ọlọ́run ló dojú ti àwọn ẹlẹ́mìí èṣù, ó dojú ti Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀. Ọlọ́run, àwọn ọmọ tó fi fíìmù yìí lọ́fẹ̀ẹ́, lọ́fẹ̀ẹ́ lè mi àti ìyàwó mi Queen Naomi. Òun ò lérò pé òun lè rí irú gift yìí tí ó bá jẹ́ pé àṣẹ tẹ́yìn Ọlọ́run pa fún òun. Ọlọ́run dẹ̀ bá òun ṣe, òun dúpẹ́. Odidi màálù mẹ́ta ní kábíyèsí tó ló fi ṣe ìdúpẹ́ ní ṣọ́ọ̀ṣì Àjàyí. Wọ́n ní kí ẹ wá wo bí gbogbo èèyàn ṣe ń yin Ọlọ́run lógo. Nǹkan tó Ọlọ́run fẹ́. Ó sọ pé ògo òun kò sí ẹni tó lè gbà lọ́wọ́ òun. Òun náà náà fi gbogbo ògo fún. Say no, nobody will share my glory with me. That is my God. Thank you, Father. Thank you, Son. Thank you, Holy Spirit. My people, my brethren, I love you all. I love you well, well. I love you all more. More than as I love you before, I still love you. Bẹ́ ṣe ń bá mi share, bẹ́ ṣe ń bá mi ké, bẹ́ ṣe ń bá mi pín, tẹ́ ń bá mi subscribe, tẹ́ ẹ dẹ̀ ń bá mi love ẹ̀. Ọlọ́run á love yín. Ọlọ́run á dẹ̀ ṣe tí yín ní ọ̀nà àṣepé ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá. Oore ọ̀fẹ́ Jésù yóò máa bá gbogbo wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. Thank you very much. Bye.